Ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, ìyún Miyetti Allah Cattle Breeders Association of Nigeria (MACBAN), Alhaji Baba Usman Ngelzarma, ó mà ti fi àtẹ̀jáde síta láti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bó ṣe dá iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí ó máa rí sọ̀rọ̀ màálùú àti nǹkan ọ̀sìn sílẹ̀ ní orílẹ̀‐èdè yìí. Ẹ rántí wípé gbogbo ọ̀pọ̀ ìgbà ni Alhaji Baba Usman Ngelzarma ló ti ń fàtẹ̀jáde síta pé nǹkan tó fa àwọn Fúlàní darandaran fẹ́ lórílẹ̀‐èdè yìí ó ní kán dá iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí ó máa rí sọ̀rọ̀ màálùú àwọn kán dá sílẹ̀ fáwọn, kán sì máa gbé owó ńlá fún iléeṣẹ́ náà láti mú ayé rọrùn fún àwọn Fúlàní darandaran. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn Fúlàní ti ń béèrè eléyìí, kò sí ẹnì kankan tí ó dá wọn lóhùn àwọn ààrẹ tó ti kọjá. Ṣùgbọ́n o, nínú ọ̀sẹ̀ tá a wà ní Tinubu fòǹtẹ̀ lu ìdásílẹ̀ iléeṣẹ́ tí ó máa rí sí ọ̀rọ̀ nǹkan ọ̀sìn àti màálùú yún Federal Ministry of Livestock ló dá sílẹ̀, tó sì jẹ́ pé eléyìí ló máa ń dọ́gba àwọn Fúlàní darandaran nínú, tó sì ti ń fò fáyọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta, Alhaji Baba Usman Ngelzarma tó jẹ́ ààrẹ Fúlàní darandaran lórílẹ̀-èdè yìí, ó ní inú àwọn dùn béèyàn bá gẹṣin nínú àwọn báyìí, ẹṣin náà ò tiẹ̀ lè kọsẹ̀ láéláé. Wọ́n ní nǹkan tó ń dògbò Fúlàní darandaran lọ́kàn, Tinubu ló wá ṣe fáwọn báyìí o. Wọ́n láwọn mọ̀ọ́rẹ́ lọ́wọ́ ẹ̀, àwọn mọ̀ọ́rẹ́ lọ́rọ̀ ẹ̀, àwọn sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún bó ṣe ro rere kà wọ́n. Ó wà ní lórúkọ gbogbo Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí ní làwọn fi ń kan sára sí Tinubu o, tó sì ní pẹ̀lú ìgbésẹ̀ tó gbé yìí, níṣe ni ayé àwọn táwọn jẹ́ Fúlàní darandaran yóò yí padà sí rere, nítorí pé ìgbà ọ̀tun ìlú ti dé fún àwọn lásìkò yìí.